Ó dàbí ẹni pé ń ṣe ni system Abdulsalam, wọ́n fi ba gbogbo nǹkan jẹ́. Ṣẹ́rí, wọ́n ba student, wọ́n fọ, wọ́n bà jẹ́. Tẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, student Nàìjíríà, tán bá fetí wọn gbé, tán máa ń sọ pé wọ́n rówó kan nínú soakaway, wọ́n rówó kan nínú container kan, àwọn ti débẹ̀. Àwọn àti ẹni tó gbówó yẹn síbi àtowó yẹn, àwọn jọ máa ríra wọn. So ìgbà tí mo wá rí pé àwọn fúnra wọn náà dìde wípé ẹ ọmọ aládé làwọn, mo ní ẹ wọ́n ti rí pé ọmọ aládé ni wọ́n, ẹ àwọn ò ní jìyà mọ́, àwọn ò ṣe mọ́, àwọn ń lọ ní ọ̀nà nìyẹn o. Òótọ́ ni mo sọ fún yín. Àìmọye nǹkan tẹ́pọ̀ Ọlọ́run tó jẹ́ pé màá sọ, àwọn èèyàn máa ní à eléyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni tí ò bá tì gbàgbọ́, ó má sọ̀rọ̀ ẹ̀ di Pharaoh. Èmi ò believe nínú ogun o láyé. That was why tí mo sọ fẹ́ ń pè pé àníjà lórí June 12. Àwọn èèyàn kan bínú, mo ní à ìbẹ̀rù ogun la máa mọ̀, kò sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn ẹ̀. Lọ́dọ̀ tèmi, kò dẹ̀ sẹ́ni tó ń win ní ogun tó dàtọ̀ tán àtòsí ló máa lose. A kàn máa ka casualty kan ló pọ̀ jù kan lọ ni. Àwọn tó máa tún ìlú iṣẹ́ ti pa wọ́n tán. Tèmi ní pé gbogbo ọ̀nà pátá, ogun ò ní sí. Ó lè fẹ́ dàbí ẹni pé ogun wà, ogun ò ní sí, nítorí ogun ti ń jà aráàlú already. Government of National Unity àti Sovereign National Conference, ẹ jẹ́ ká ṣe é, nítorí tá a bá ṣe é nílùú ilé lọ síwájú o. Àwọn ni a dẹ̀ sọ fún ẹ, jẹ́ ká lọ sí Sovereign National Conference, but wọ́n máa attack wọ́n gbà yẹn, because the first question táwa béèrè wípé òun nìyí: suggested agenda for the conference. Number one question: do you wish to live together as one united Nigeria or as separate entities? Káwọn èèyàn má dẹ́rù bara wọn. Tí wọ́n bá gbọ́ self-determination, ó mean peace. Peace, nǹkan tó mean nìyẹn, torí ìdí tí wọ́n ṣe gbé kalẹ̀ nìyẹn, pé kí peace kó lè wà. So anytime tó bá pe self-determination, kí peace lè wà ní. Ṣe rí ọ̀rọ̀ self-determination, kì í ṣe pé nínú ìlú wa nìkan, àgbáyé ni wọ́n mọ̀ nípa ẹ̀. In fact, ìlú tá à ń pè ní Nàìjíríà yìí, ó sign sí, signatory ni o, sí self-determination o. So táwọn èèyàn bá ń pariwo self-determination, tí sójà Nàìjíríà bá lọ kógun tì wọ́n, ó ti ń bá odidi àgbáyé jà nìyẹn o. Òun náà ti lòdì sí nǹkan tóun sign, òun náà sign fún o. So kò níjànú. But tẹ bá ti gbọ́ tí anybody bá sọ wípé ogun, war pẹ̀lú self-determination, ẹ mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ kó ní kí peace wà nìyẹn. Àwọn gangan, ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ wò, àwọn náà ń da nǹkan rú. Àwọn tó ń dàrú nìyẹn. Àwọn ìrùnmi tó wà nísàlẹ̀ omi tí wọ́n jẹ́ kó tòrò, àwọn nìyẹn. Torí self determination ní nǹkan kan ṣe pẹ̀lú war, peace ló dúró fún. Rárá, kò ní nǹkan ṣe pẹ̀lú war, peace ni. So tẹ bá ti ń gbọ́ tán ti ń sọ ẹ wọ́n fẹ́ jagun ni, self determination, peace ló ṣe di war. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú war o. Kí war yẹn má lè sí, kán lè dá ọwọ́ war dúró, òun náà ṣe sọ wípé okay, self determination, so that àwọn míì, bóyá ìlú kan, wọ́n kóra wọn jọ, wọn ò ní máa bára wọn jà, wọn ò ní máa bára wọn jiyàn, wọn ò ní máa sọ pé àwọn ò gbà, ìwọ ṣe eré tá à ń ṣe Nàìjíríà ń sìn, kíkan lóhùn rotate, òun ò gbà, mọ́ntùrú oríṣiríṣi. Tẹ máa kó ọrọ̀, gbogbo nǹkan ọrọ̀ pátápátá, ẹ máa kó sọ́dọ̀ yín, gbogbo ipò ẹ máa kó sọ́dọ̀ ẹ̀yin kan. Kí ló dé? Èkó, gbogbo ayé ló mọ̀ pé Èkó ló pọ̀ jù ní Nàìjíríà yìí tá à ń pè Nàìjíríà, territory tá à ń pè Nàìjíríà, Èkó ló pọ̀ jù náà. Yet ẹni Kánò ju Èkó lọ. Ìntẹ̀ ń fún Kánò ju Èkó yìí lọ. Ẹ tún pín Kánò sí méjì, ẹ tún yọ Jìgáwá kò lára ẹ̀. Ẹ jẹ́ àtó dáadáa. So kò sí ayé ìgbà yẹn. Ṣẹ́rí gbogbo èyí tá à ń sọ yìí, wọ́n ti jókòó sórí irọ́ for years tí wọ́n fi ìyà jẹ aráàlú yìí. Ṣé mọ ọmọ ọdún tá à ń sọ yìí tí wọ́n waste ayé ẹ̀ nínú ìlú yìí tí ò sí kankan? Ìmí tẹ́ bá ń sọ nǹkan míì fún pé àtọ́ ń gbádùn gbá, máa wò pé ṣáwọn ìyá yìí àti bàbá yẹn ń parọ́ kọ́, torí wọn bí wọn sínú ẹ̀, wọn bí wọn sínú ẹ̀. A máa wò pé àwọn òbí yìí ń parọ́ ni.
Bẹ́ẹ̀ rọ́kọ. Ṣé gbogbo wọn tó ń jí wọn fowó sí container, fowó sí soakaway, sí gbogbo ẹ̀ ń sìn, ṣé wọn ò tí ì gbádùn rí? Tán wá ní ọmọ tàwọn nìkan ni kó gbádùn, kí gbogbo ọmọ yòókù má gbádùn. Kódà a ní pé òkè, èmi máa sọ fún gbogbo wa ní ẹ ó ṣe máa ń sọ̀rọ̀ pé kí gbogbo èèyàn dolówó. Mi ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń fún gbogbo wa lówó. Bọ̀ nǹkan tèmi ń sọ ni pé ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó dọ́gba, so that ìwọ tó bá fẹ́ lówó, wàá lówó. Mo fẹ́ kọ́lé 1,000, wàá kọ́. Mo fẹ́ kọ́lé ẹyọ kan, wàá kọ́. Ibi tó ṣe kinní dé, mo máa ń sọ fún àbúrò mi wípé Amẹ́ríkà, ah, lágbàáyé, mo like Amẹ́ríkà. Ìdí ni pé ṣe rí institution wọn tá à ń pè ní structure àti system, ó rinlẹ̀ débi pé mo máa sọ fúngbà yẹn pé tí wèrè bá jẹ president wọn, kò lè mí nǹkan kan. Ẹ̀mí tí a mọ̀ pé ẹsẹ̀ wọn náà máa wá mì. Ẹ wo ohun tí ètò lọ president wọn tó lọ ṣe. Kápẹ́rù Nàìjíríà yìí ni, sójà ti bọ́ ta, sójà ti bá a pa àwọn èèyàn lọ́ra ẹ̀. Wọ́n á ní commander in chief ni kan, tí commander in chief bá sọ, òun làwọn máa ṣe. Á dẹ̀ máa bá a pa àwọn èèyàn lọ, á pa aráàlú wọn, ìran wọn, wọ́n á pa á torí èkó èèyàn kan ṣó, nítorí ipò tóun náà lè jẹ́ pé Ọlọ́run lẹ́ni time, wọ́n á padànù. But ìgbà táwọn ti build institution wọn débi pé á kàn ṣe wèrè, á kò ń bẹ̀ náà, ṣé kò ń bẹ̀ níbi tí ibẹ̀ yẹn lè dé. Àní mi tẹ́ bá bí pé kí orúkọ president, kò mọ̀, kò kán nì. In fact, mi ò mọ orúkọ governor ẹ̀, nítorí gbogbo ohun tó need, gbogbo ohun tó fẹ́ ṣe, ó máa wọlé, ó máa ṣe, ó máa ṣe lè. Wọ́n ti tó gbogbo ẹ̀ sílẹ̀. Ò ní ìdá tí mọ leader kankan, ò ní ìdá tí mọ leader níbi tó fẹ́ ṣe. Àwọn tán fẹ́, bóyá wọ́n fẹ́ gbálẹ̀ àbí wọ́n fẹ́ ṣe LASTMA, àbí kí wọ́n máa ń pè wọ́n, kọ́ lọ bí wọ́n lè re fọ́ọ̀mù táwọn party leader, this leader máa sign fún wọn. Kò sí yẹn bẹ́ẹ̀. Tẹ́ bá ti tó dáadáa, anybody á wọ anywhere, á ṣe nǹkan tó wù á pé tó bá ti tẹ̀ lófin. Gbogbo ọpọlọ tó ń waste yìí, yahoo boys, yahoo plus, yahoo minus, yahoo double plus, gbogbo ẹ̀ kò ní sí, torí ọpọlọ yẹn wọ́n máa lò sí tó dání. Àwọn náà máa wà náà wájú tó ń lu ọpọlọ. Ìjọ kan, mo sọ fún sister mi, wọn èèyàn kan, wọ́n ń sọ pé bó ṣe ń ṣe account, bó ń ṣe, wọ́n mú àwọn ọlọ́pàá mú, ń lanu ń sọ̀rọ̀. Mo dẹ̀ mi orí, mo ní kí ló dé tó ń waste ọpọlọ báyìí? Torí Ọlọ́run, ẹ bá rí n tó gbé kalẹ̀. Hey, mo ní Ọlọ́run ṣàánú wa nùlù ìtàn waste orí. So kí lẹ̀ ń sọ fún mi? Ẹ̀yin fúnra yín, gbogbo yín tó ń ṣèlú, ẹ mọ̀ pé system yóò dẹ́ ti bá gbogbo ẹ̀ jẹ́. Kí làwọn ọmọ yín lọ ń kàwé lóyìnbó? Kí lẹ̀yin lọ sí medical fún? Kí lẹ̀ ń gbé helicopter kiri fún? Tọ́lá àníṣan a máa gbáriwo helicopter tó máa máa lọ kiri. Kí lẹ̀ ń gbé helicopter tẹ́lẹ̀ mọ̀ pé títí ò ṣe gbà? Ẹ jẹ́ àṣe gbogbo ẹ̀ kó dọ́gba, kó dáa. Àwọn olóyìnbó wọn tiẹ̀ wọn mọ ẹni tó ń ṣe títì, wọn kọjá lórí títì, gbogbo nǹkan lọ. Ó bá débi kan báyìí, ó fẹ́ wọ train nílùú òyìnbó ní England, ó ti mú ticket, ó ti gbogbo ẹ̀ lọ, kò sẹ́ni tó mọ tani. Ìwọ tó bá fẹ́ ṣòṣèlú ló máa mọ èèyàn kan ní councillor, èèyàn kan ní kinní kan, ó fẹ́ ṣòṣèlú ní. Yàtọ̀ sí yẹn, kò sí èyí tó kàn ẹ́. Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, nítorí system wọn ń ṣiṣẹ́ lọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody. Irú yẹn làwọn á sọ pé ká ṣe ń bì yìí. So oníkálukú, ìrọ̀rùn á wà. So tọmọ ẹni ọmọ lágbàáyé tó bá ń sọ̀rọ̀, ọmọ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, Ìgbò ní, Yorùbá ní, Haúsá, òun náà dúró gidigba wípé yes, I'm a creation of God, Ọlọ́run ló dá mi. Ṣe rí i pé èmi náà ọpọlọ wà ń bẹ̀, wájú ni mo wà, mi ò sí lẹ́yìn. Ní tó dẹ̀ tún bà wọ́n lẹ́rù ni pé tí ilẹ̀ tó ń pè ní orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà tó bá gbórí sókè, gbogbo Áfíríkà máa gbórí sókè. Tí gbogbo Áfíríkà bá dẹ̀ ti gbórí sókè, ẹjọ́ ń bo ní ẹrù olè kù sí? Wọn ò rẹ́rù olè kó mọ́. Àfi ká jí, ká dẹ̀bẹ̀ Ọlọ́run. Ìmọ̀ràn tèmi fẹ́ sọ ni pé kí wọ́n má wò wípé ẹ gbogbo everybody ló ń láti sọ pé àwọn support, àwọn support. Tí majority bá ti sọ bẹ́ẹ̀, kékeré ló kù. Tí ọba bá ní àwọn ò dá sí, wọ́n lè ní reason wọn. Mi ò mọ, mi ò ń dá sí private life yẹn. Wọ́n lè ní reason tí wọ́n tán láwọn ò dá sí. So gbogbo èèyàn kan ló máa dá sí, majority lẹ need. Ìmọ̀ràn tèmi ní fún wọn àkọ́kọ́ ní pé ṣẹ́rí yẹn, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n ti group, different groups òun ló wà tó ń ṣe wípé àwọn ń ṣe ìjàngbara self determination. Ṣó ti yé yín sìn? So Ó nídìí pé kí wọ́n kó gbogbo wọn jọ. Ṣé ń gbọ́ àlàyé mi sìn? Ó nídìí kán kó gbogbo wọn jọ sí under one umbrella. Umbrella yẹn kẹ̀rẹ́, ó ti gara ẹ̀ already. Bàbá Akíntóyè, ṣé mo gborúkọ wọn? Bàbá Banji Akíntóyè, ó ti ga umbrella lẹ̀, torí àwọn náà ti lọ register ìran Yorùbá already, so wọ́n ti gara wọn lẹ̀. So kí gbogbo àwọn ẹgbẹ́ yẹn lọ́tún lọ́sì, wọn ní ìdá ti shut down wọn ra wọn o. Nǹkan tó máa ṣe ni pé orúkọ oníkálukú ṣe rí nísìn ayé. Ní ayé àtijọ́, àwa máa ń sign paper ni, but nísìn technology ti wà. Èmi á fún wọn mọ̀ràn pé kí gbogbo wọn pátá kán collapse sí under bàbá Banji Akíntóyè, káwọn wá mú orúkọ kan tí wọ́n máa sọ gbogbo ẹ̀. Èyí táwa sọ ní jákàngbà yẹn, káwọn sọ orúkọ kan tó máa sọ gbogbo ẹ̀. Ṣé wá rí èèyàn kọ̀ọ̀kan ní side tiẹ̀, ó sì ń jẹ́ orúkọ ẹ̀ lọ o, ó sì ní group ẹ o, ó sì ní identity ẹ o, kò díwọ́ o, kò dín nǹkan kan lọ́wọ́. But the only thing kan ní pé wọ́n á mọ̀ wọ́n, wọ́n á register wọn sọ́dà bàbá Akíntóyè. Wọ́n á ti register group yẹn, orúkọ ẹ̀, ẹ̀ tó lead ẹ̀, gbogbo nípa group yẹn, wọ́n á ti register. So everybody, wọ́n ti mọra wọn. So ibi táyé dẹ̀ dé ń sìn, tó bá jẹ́ pé irú television báyìí sìn tí a fẹ́ máa sọ̀rọ̀ lórí self determination, wọ́n á ti ya flag yẹn, nǹkan tó bá ń mú tó fi ń ṣe symbol ara wọn, wọ́n á ti yà á, wọ́n á dẹ̀ ya nọ́mbà, wọ́n á fún each one ní nọ́mbà. So anybody tó bá tan fóònù ẹ̀ ní o, anything ní o, tó lóun fẹ́ gbọ́ nípa ìjàngbara yẹn, ṣó ti yé yín sìn, tó fẹ́ gbọ́ nípa self determination, tó fẹ́ gbọ́ bọ́n ṣe ń campaign pa ẹ̀, á ti rí flag àti nọ́mbà lẹ́yìn ẹ̀ tó ń sọ̀rọ̀. So á ti mọ̀ pé ara wọn lélẹ̀. Torí ìdí ni pé àwọn míì wọ́n lè máa kérò jọ, kó jẹ́ pọ̀tọ̀ níbi tán fẹ́ yà sí. Irú ètò ìṣẹ̀lẹ̀ sáwà tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tá là ń lọ, afẹ́ débẹ̀ tán, àwọn kan yẹ̀ ni o, gbẹ̀rẹ̀ wọ́n tún yà sọ́bò míì opposite ní tá la fẹ́ ṣe náà ṣe. So ẹni tó bá mọ̀ pé òun wà committed, gbogbo wọn wá bọ́ sí, àti nílé àti ní everywhere àgbáyé, wọ́n á bọ́ sí abẹ́ Professor Akintoye. Á sọ lórúkọ, gbogbo wọn á agree sọ orúkọ kan. Tán bá dẹ̀ ti sọ orúkọ yẹn, òun ni gbogbo everybody máa gbé. Then oníkálukú á dẹ̀ ní agenda, nǹkan tó oníkálukú máa ṣe. So ní each group yẹn, ó lè jẹ́ pé a máa sọ̀rọ̀ pé abúlé o, wọ́n ṣe máa ṣe, wọ́n ṣe máa ṣe fábúlé, wọ́n ṣe, oníkálukú ṣáà máa campaign káàkiri. Ṣó ti yé yín sìn? So another thing tó ń tẹ̀ láti mójútó ni pé ṣáà àwọn tó ń ṣiṣẹ́, kọ́ mọ̀ wọn o, kọ́ mọ̀ wọn dáadáa, torí tí oore yẹn bá dé, wọn láti wà náà tó máa kọ́kọ́ jẹ́ ń bẹ̀, kó má dàbí ètí wa yìí tẹ́pọ̀ ọ̀tọ̀ làwọn tó ṣe, ọ̀tọ̀ làwọn tó ń jẹ́. Ọlọ́run ní jẹ́ àríró ẹ̀. Kọ́ mọ̀ wọ́n dáadáa. So wọ́n máa ṣe drive. Ṣe rí one thing tó wà important tán need láti ṣe ní kíákíá? Àkọ́kọ́, kán sọ kán díẹ̀ kẹnu wọn kó di ẹyọ kan. Ó máa ń wọn respect o. Wọ́n ti rí pé ah ah, àwọn arábí wa organize, wọ́n ti ní nọ́mbà. Ṣe ẹ̀yìn kan máa rí flag àti nọ́mbà lẹ́yìn wọn ni. Behind the scene, gbogbo details yẹn ó wà lọ́wọ́ center body. Ṣó ti yé yín sìn? So tí wọ́n bá ti ṣe yẹn, wọ́n need àti build website ní kíákíá. Tí bàbá Awólọ́wọ̀ bá lè ṣe television láàrin oṣù 3 ní ọpọlọ tọ́lọ̀ ń fọmọ Yorùbá, ó yẹ kán lè build website yẹn. Website yẹn ní pé Yorùbá Nation, ìtàn Yorùbá, ọ̀rọ̀ gbogbo nǹkan nípa Yorùbá. Brother mi tó ń ṣe interview, ó ní ìwé tó kọ lórí Yorùbá, àìmọye èèyàn tó tún kọ. Bàbá Akíntóyè fúnra wọn, wọ́n ní ọ̀rọ̀ lórí Yorùbá. Àwa kọ gbogbo ìtàn Yorùbá pátá síbẹ̀, gbogbo àwọn fọ́tò àwọn bíi tí èèyàn lè yà, Ìkàngùnsì, Olúmọ̀rọ̀, ìrísílẹ̀, gbogbo oríṣiríṣi àyàjọ síbẹ̀ fún ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ọba bẹ̀ á fi sí oríkì Yorùbá, á fi sí website yẹn. So kì í ṣe pé kí n fẹ́ tẹ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá lórí Google, kó jẹ́ pé òyìnbó ló máa sọ fún mi nípa Yorùbá. Nígbà tá a sọ pé à ń ṣe, a fẹ́ jà pé à kí Yorùbá dá dúró, ó yẹ kí ayé mọ ohun tó ń jẹ́ Yorùbá láti ẹnu Yorùbá. Kán kó jọ, kán ṣe website yẹn, kán kó gbogbo nǹkan pátápátá, kóyìnbó tó dé, gbogbo ẹ̀ pátá kán kó sí, kán kó sí. Àwọn náà wọ́n ṣe òwò ẹrú lóòótọ́ ìgbà tí ò ń ṣe pé àṣẹ Ọlọ́run ló dáríjì, kó Ọlọ́run dájú gbogbo àwọn bàbá ńlá wa, kó ṣàánú fún wa, kó yọ wá kó òun oko orú tán tún sì fira wọn sí yìí.
Tó ti yé yín sìn? So wọ́n á ṣe website yẹn, so anybody lágbàáyé, ó ṣe ọmọ Yorùbá, ó ṣe ìran anywhere, tó bá tẹ̀ báyìí, ó máa rí ìtàn Yorùbá ni. Á tẹ̀rọ oríṣiríṣi fọ́tò, kì í ṣẹ́nu. A máa wò pé ẹ̀ẹ́n, eléyìí wà ń bíbà, ah, wọn máa mọ̀ pọ́n nírú nǹkan báyìí bí o. Wọ́n á fi sí ọba ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, èyí tó wà ń bẹ̀, ọba kelòó ni, ọba òun náà ti ń jẹ, mélòó ló ti ń jẹ, kí ló orúkọ ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí i. Wọ́n á sọ ìtàn Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n á rí i pé kì í ṣe pẹ́nu la fi ń sọ pé adé kan tó wá bọ́ sí section ní ẹ̀kọ́ ń bẹ̀, àkọ́kọ́ eléyìí, àkọ́kọ́ yẹn, àkọ́kọ́ eléyìí, Yorùbá yìí ni. Wọ́n á yà wọ́n sí, wọ́n á ṣe gbogbo ẹ̀, á tò lọ́ra ẹ̀. Tó ti yẹ yín? Títí wá di lọ́wọ́lọ́wọ́ yìí, àtogun tó ń kó jà wọ́n sìn, á kọ síbẹ̀. So anybody tó bá tẹ̀ á rí. Ṣó ti yẹ yín nǹkan tí mò ń sọ? Á rí i pé à, ọ̀rọ̀ Yorùbá lélẹ̀. So tán bá ṣe yẹn, wọ́n tún wá ní ìdá ti build website míì. Ẹ máa wò pé kí wọ́n fẹ́ fi yẹn ṣe? Ìyẹn náà fẹ́ fi ṣe drive self determination. Ṣó ti yẹ yín sìn? Wọ́n á bọ́ sórí ẹ̀. Ẹ́ ṣe mọ̀ pé ń sìn, almost everybody ló wà lórí WhatsApp. Yà pé mo kàn máa rí fọ́tò yín ni, máa rí WhatsApp yín, that kind of thing. But behind the scene, ẹ mọ̀ pé ẹ ti fi orúkọ yín, address, gbogbo ẹ̀ ó ti wà ń bẹ̀. So ìyẹn náà máa ṣe. So wọ́n á ṣe tẹ́ pé ẹ lè lọ síbẹ̀, ẹ fill form yẹn, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ dẹ̀ sọ pé èmi o, Dúpẹ́ Onítìrí Abíọ́lá o, mo fọwọ́ sí Yorùbá Nation, màá sign. Mo fọwọ́ sí Ìgbò Nation, màá sign. Fọwọ́ sí Ìjọ Nation, màá sign. Ṣó ti yẹ yín sìn? So ẹ wá ṣe website yẹn tó yẹ pé àwọn èèyàn wọ́n á máa lọ, wọ́n á lọ register sórí ẹ̀. Ṣó ti yẹ yín? Torí ṣe rí ẹ ṣe àkótán bá register, ẹ tún fọ́tò yín síbẹ̀, ẹ jẹ́ kó fi fọ́tò síbẹ̀. Ṣe rí, nǹkan méjì ni ó máa dúró fún. Ẹ àkọ́kọ́, nọ́mbà. Ṣó ti yẹ yín? Tí àwọn èèyàn bá gbọ́ iye nọ́mbà tó wà ní orí ẹ̀, ṣé bí wọ́n ní èèyàn kan sọ mi pọ́nná ní kí wọ́n pè ṣe Big Brother, wọ́n náà ń vote kìíní kan mílíọ̀nù, wọ́n ń ṣe é níbí. Ẹ mọye mílíọ̀nù tí WhatsApp fúnra ẹ̀ ní, ẹ mọye mílíọ̀nù tí Twitter gbọ́n wọn ní. So kí ló ṣe tá a lè build ẹ? Ọpọlọ ní wà nílẹ̀ Yorùbá kán build website yẹn tó yẹ pé àwọn èèyàn máa sọ pé ó tẹ́ àwọn lọ́rùn. Torí ẹlòmíì bí wọ́n bá ti ń sọ pé wọ́n ń campaign kiri, ó ti báṣẹ lọ, kò síbi tó ti máa gbọ́. Ṣó ti yẹ yín? But wọ́n ṣe ń pariwo ń sìn o, wọ́n ń gbìyànjú o, but téèyàn bá lè lọ fúnra rẹ̀, èmi yàn púpọ̀ tó bá ti wà lórí, mo wà lórí WhatsApp, mo wà lórí WhatsApp, àá, kò sẹ́ni tí ò sí lórí WhatsApp. Ẹ jẹ́ kí wọ́n lọ sórí ẹ̀, kán lè sọ pé ó tẹ́ mi lọ́rùn, mo gbà bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn. So tí àwọn náà bá wá rí iye ojú, iye nọ́mbà tó ń sọ láti ta ni mo tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ti ta ni mo ń sọ yìí, àwọn amúnisìn yẹn fúnra wọn tó bá rí, máa rí i pé àwọn eléyìí ò ṣe kógun lọ́jà o, wọ́n mọ tán ṣe, wọ́n fẹ́ lù wọ́n. Tán wá rí i pé nọ́mbà yẹn drive ṣẹ́rí gbogbo àwọn ẹgbẹ́ tó máa wà lọ́ndà bàbá drive wípé kí wọ́n kó àwọn èèyàn jọ tó máa sọ wípé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró. Kì í ṣe ní tipátipá o. Tipátipá ò sí. Wọ́n láti ṣàlàyé fún wọn ìdí tán ṣe láti tán fi sọ pé kàn dá dúró. Ṣó ti yẹ yín? Tán bá ti ṣàlàyé fún wọn, táwọn náà bá ní àwọn ti tá wọn lọ́rùn, ó ti yá wọn, ó ti tá wọn lọ́rùn, wọ́n á máa lọ register síbẹ̀. Á tún wá help àwọn yẹn wípé wọ́n á wò pé iye ọkùnrin rèé, iye obìnrin rèé. Ṣó ti yẹ yín sìn? Iye ọjọ́ orí báyìí rèé yẹ. So á tún sì help wọn lọ́jọ́ iwájú. Ṣó ti yẹ yín sìn? Lẹ́yìn náà, ìmọ̀ràn tí máa tún fún wọn, torí ó máa ń dàbẹ̀ ní pé bóyá wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣó ti yẹ yín sìn? Ìmọ̀ràn tèmi máa fún wọn ní pé kí wọ́n lọ form. Tán bá ti ṣe gbogbo yẹn tán sìn, wọ́n ti ní website, wọ́n ti láwọn tán drive wípé àwọn tán láwọn fẹ́ self determination kan lè rí enough numbers. Ṣó ti yẹ yín sí? Tó dẹ̀ pé wọ́n ní ojú, wọ́n sign sí, kì í ṣe pé wọ́n kàn ń pariwo, wọ́n ní ojú wọn, ojú wọn báyìí náà fi sign sí. Ṣùgbọ́n àwọn kan lọ register ara wọn pé party làwọn. So kí ló dé tí wọ́n lè register pé àwọn fẹ́ ṣe, fẹ́ dá dúró? Tí wọ́n bá lè register pé party member kan ní ẹ́, ó yẹ kó lè register pé o fẹ́ dúró fún ìlú ẹ̀ náà. Ó yẹ kán lè ṣe, ó yẹ kán lè ṣe, kò tí ẹ ṣe tó nira. Mo tún tún sọ, oṣù 3 ni bàbá Awólọ́wọ̀ fi gbé tẹlifíṣàn jáde, àkọ́kọ́ láfíríkà, number 5 ní gbogbo àgbáyé, even before France. So kí ló ṣe ọmọ Yorùbá tí ọ̀dọ̀ á lè ṣe ti technology? Ẹ̀ dẹ̀ lè fọmọ Yorùbá sẹ́yìn ní di technology ló tọ́ mú sọ. So kán ṣe yẹn. Ṣé tán bá ti ṣe yẹn, wọ́n wá need àti máa kọ structure wọn. Ṣe rí ìmọ̀ràn ta fún ìjọba ń jọ́sí tí wọ́n ṣe ẹ́, Tí Yorùbá bá máa kúrò, èmi á fún wọn nímọ̀ràn yìí pé kán ṣe government of Yorùbá unity, government of Yorùbá unity. Ṣó ti yé yín sìn? Government of Yorùbá unity yẹn kó wá convene sovereign Yorùbá conference. Ṣó ti yé yín? Màá sọ ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ fún yín. Ṣe rí àwọn yẹn náà máa wá jókòó sovereign Yorùbá conference, a máa mú létòlétò ní ọ̀rọ̀ local government ò ṣẹlẹ̀. Abúlé sábúlé la ti máa lọ mú representative. Tó bá ti jẹ́ pé èdè yín ó lè jẹ́ abúlé 10 lè papọ̀ o, but tédè bá ti jọra ń bẹ̀, òun la máa fi mú. Àwọn náà máa mú àkóra wa bàbá ṣe pọ̀ tó ló ṣe dá sí. Àwa jókòó, àwa sọ à ìjọba báyìí la fẹ́, báyìí ni ká ṣe ṣe, báyìí la máa ṣe ṣe báyìí. Oníkàkùn àwa sọ tí a kó gbogbo ẹ̀ jọ, a fi kọ constitution Yorùbá, a tún wá ṣe referendum constitution Yorùbá. Oníkálukú á lóun tẹ̀hún lọ́rùn. Ìdí ni pé tí a bá ṣe bẹ́ẹ̀, káwọn kan kàn sọ yìí pé kinní kan la máa ṣe, province la máa ṣe, local government la máa ṣe, kinní kan la máa ṣe. Àwọn kan lè tiẹ̀ omi, something like that ṣá, wọ́n lè wà lẹ́yìn kọ́ máa sọ pé àwọn yẹn àbó orí jìbìtì tán fẹ́ lò, wọn ò bẹ́ anybody sọ. Wọ́n kàn sọ yìí pé àwọn ń ṣe province, àwọn ń ṣe local government, àwọn ń ṣe region, àwọn ń ṣe kinní kan. Orí pé àwọn Ìjẹ̀bú ló pọ̀ ńbẹ̀ yẹn, orí pé àwọn Ìjẹ̀bú ló pọ̀, o notice ẹ̀. Àwọn Èkìtì ní wọ́n á dógun lẹ̀, wọ́n á tún dá jìsì ní tilẹ̀ o láàárín ara wọn bẹ̀, wọ́n á tún bẹ̀rẹ̀ sí dá wàhálà lẹ̀. But tí a bá jẹ́ pé wọ́n ti jókòó fúnra wọn, tí ó ti yẹ yín sìn, government of Yorùbá unity, sovereign Yorùbá conference, tí ó ti yẹ yín, Yorùbá constitution tí gbogbo wa agree, kí àwọn kan má sọ pé àwọn kan ò kàwé, àwọn kan kàwé o, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Ṣó ti yẹ yín sìn? Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí legal system America, jury làwọn máa ń lò. Adájọ́ kan ní kàn jókòó bíi tiwa Nàìjíríà, bíi tá kàn ká gbogbo ẹ̀ tá ní òkè náà ó ti tán, òun ti kà tán. No, ṣe rí àwọn èèyàn aráàlú, àwọn náà máa jókòó, àwọn náà máa gbẹ́jọ́ o, tí lọ́yà kìíní, lọ́yà òtì tán máa rojọ́ rojọ́. Ṣé wàá rí mọ́ ṣe mú àwọn aráàlú yẹn? Kò sẹ́ni tó mú ọ o, kọ̀ǹpútà ló máa sábà mú wọn o. Painter ó lè wà ń bẹ̀, ẹni tó ń kó dustbin, àwọn tó máa ń kó dustbin ó lè wà ń bẹ̀, gardener ó lè wà ń bẹ̀, lọ́yà ó lè wà ń bẹ̀. Wọ́n máa jọ orúkọ yín sí ni, á dẹ̀ kó gbogbo yín pọ̀. Ṣé àwọn kó ti mú Bush rí, ó ti mú Obama náà rí, ó kàn máa mú wọn ní kò mọ iṣẹ́ tẹ̀ ń ṣe tí ẹ̀ ṣáà ní pé aráàlú ni yín, ìfẹ́ ìlú wà lọ́kàn yín. Ṣó ti yé yín sìn? So tẹ́ bá débẹ̀, ṣe rí ẹ̀rọ tí ẹni tó fẹ́ ẹjọ́ tán rò yẹn, case yẹn, ṣèbáraàlú ni, nǹkan ayé, nǹkan tó bá everybody mú náà fẹ́ wá rojọ́ lé lórí. So táwọn lọ́ọ̀yà méjèèjì bá ti sọ̀rọ̀ tán, wọ́n á wá kó gbogbo ẹ̀ lọ fún wọn, àwọn jury yẹn, láàrin ara wọn. Àbẹ́ ẹ̀ gbọ́ mi yé? Láàrin ara wọn, wọ́n á máa sọ pé nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ, no, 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 èèyàn yẹn ó ṣẹ̀ lóòótọ́, no, no, kò ṣẹ̀ o, àṣebí bíbà ọ̀rọ̀ pé bóyá o kàwé, o kàwé ò sí bẹ́ẹ̀. Àìmọye inú wọn tí ò ní degree kankan, tí ò kà kankan, but ọpọlọ wọn ó jí sí case tó ń ṣe yẹn. And àwọn náà decide o. Tán bá ti wá ṣe tán ṣe, wọ́n á sọ fádájọ́ pé ok, ó guilty, ok, kò guilty. Adájọ́ á ṣẹ̀ṣẹ̀ wá sọ sentence tó fẹ́ ṣe. Adájọ́ náà máa jókòó ni, ó máa dúró ni. Ṣé ẹ ti decide? Àwọn ti decide. Ẹ sure? Ẹ̀hẹ́n, ó tán. Amẹ́ríkà nìyẹn, number one in the world. So èèyàn kan ò ní wá lẹ́yìn kó má wàá dàárín aráàlú rú. Tí ẹnìkan bá dé, á ní ó tà wọ́n lọ́rùn, gbogbo àwọn làwọn jọ sọ, ó tà wọ́n lọ́rùn, gbogbo àwọn làwọn jọ sọ. Ṣe rí pé wọn ò rí ibi tán fẹ́ wọlé sí? Ó lè má jẹ́ orílẹ̀-èdè tó kù, ó lè má jẹ́ Fúlàní, ó lè má jẹ́ Haúsá, ó lè má jẹ́ anybody ló fẹ́ dà yín, ó lè jẹ́ òyìnbó fúnra ẹ̀ ló fẹ́ wá dàrú. Torí ọmọ yẹn ń ṣe tán bá ti rí pé dàgbàsókè yẹn ti ń bẹ̀rẹ̀ ẹ o, wọ́n máa fẹ́ dàrú ni, because wọ́n ti mọ̀ pé tí gbogbo orílẹ̀-èdè tó wà nù Nàìjíríà ìbá dìde sẹ́ẹ̀, Áfíríkà dìde, Áfíríkà dìde, ó dìde pátápátá. Ó mo ṣe sọ pé government of Yorùbá unity, àwọn náà máa convene sovereign national conference. Time tán bá ń convene national conference yẹn, wọ́n á ṣe census. Ṣó ti yé yín sìn? So ìgbà tán bá máa fi ṣe tán, tán ti ní constitution tí referendum sọ pé gbogbo Yorùbá ló ní nǹkan táwọn fẹ́ rèé o. Ṣe rí ìgbésẹ̀ tán dẹ̀ máa gbé?
Eré ni wọ́n máa máa sá eré yẹn ni. In fact, wọn ò ní ṣe é lé mú. Àsọfún sìn tí mò ń gbọ́ tán náà sọ ní pé wọ́n ní wọ́n fẹ́ ṣe referendum, wọ́n parí, wọ́n fẹ́ ṣe referendum. Èmi o, based on my own experience, mi ò mọ̀ nípa details nǹkan tó ń ṣe ń sìn bọ̀. Nǹkan tèmi kàn máa sọ ní pé kán sì defy, kán defy. Ọ̀rọ̀ ló máa kọ́kọ́ sọ rẹ̀. Ṣẹ́rí gbogbo nǹkan tí mo sọ yìí, tán bá lè gbé ìgbésẹ̀ lé lórí ẹ̀, tán ti rí pé ó ti tàn kiri. Ẹ bá tẹ Yorùbá ń sìn lórí Google, Yorùbá gangan tó tọ́ lẹ máa rí o, kì í ṣe Yorùbá ti òyìnbó. Yorùbá gidi, gbogbo nǹkan tó ń jẹ́ Yorùbá lẹ máa rí nù ẹ̀, tìlùtìlù wa, gbogbo ẹ̀ lẹ máa rí, everything, gbogbo èrè wa àti tán jí lọ tán lọ fi ń powó lọ́hùn, gbogbo ẹ̀ lẹ máa rí. So tí ẹ bá ti ṣe yẹn, tẹ̀dẹ̀ ní website táwọn èèyàn fi ń sọ wípé WhatsApp o, àwọn náà o, ṣùgbọ́n lọ́n register as party member, ẹ̀hẹ́n, mo fẹ́ Yorùbá Nation, mo fẹ́ Yorùbá Nation, táwọn náà ń gbọ́ nọ́mbà tó ń wọ inú ẹ̀. Ẹ jọ, kí ló dẹ́rù bà wọ́n nígbà EndSARS? Èrò ní nọ́mbà ni, nọ́mbà òun ló dẹ́rù bà wọ́n. Àwọn kan tiẹ̀ ti ń sá lọ, àwọn kan ti ń sá lọ. Ọlọ́run ni ó ní pé kí náà ń pè, báwọn ṣe ń sọ Yorùbá yẹn, àwọn oppressor yìí tán ti ń wò pé, ah, àwọn ará bíi dé tán, kò má sí dẹ̀ ló dálẹ̀. Tẹ́rí EndSARS náà pa yẹn, kò má sí ni òun ló pa wọ́n, kò má sí ló pa wọ́n. Torí bó ṣe sọ ọ̀rọ̀ tó sọ jáde báyìí, àwọn tọ̀hún yẹn, ó dà ní pé tí wọ́n kàn là ní gbàm, òun ó di pọ́n wá pa àwọn ẹni lẹ́nu. Ǹjẹ́ ẹ̀ náà dẹ̀ pa Nàìjíríà? Lẹ́kí náà pa Nàìjíríà sí, ibẹ̀ ló wà, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ síbẹ̀ ni, ó ti wọmi lọ. So tán bá lè ṣe bẹ́ẹ̀ yẹn, tán dẹ̀ múra sílẹ̀ pé àwọn máa ṣe gbogbo ẹ̀ tó máa tẹ́ oníkálukú lọ́rùn, tí ò ní sí pé àyè kan máa wà fẹ́ ní ọ̀tá àbáwọn ẹni ibi kan láti rá wọlé, tó bá tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí lọ.